Hi guys, welcome back to my channel. How you all doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, no be small thing o. Ọlọ́pàá don arrest Yoruba youth wey be say dem dey campaign for their Oduduwa, wey be say dem wan collect their Oduduwa. My people, Ọlọ́pàá don arrest dem o, and Koiki don let us dey understand say before Ọlọ́pàá need to release those boys wey be say they arrest, wey be say they hold, because they never do anything wrong, they only dey fight for their rights. Say make Ọlọ́pàá people leave them. This one no be small thing o, because e be like say Ọlọ́pàá don dey hold anyone wey be say e come outside to come campaign for Oduduwa. My people, make I leave una, make una watch the video, make una hear wetin Koiki dey talk, as Koiki just dey vex, dey para, because say dem don arrest their Oduduwa youth wey be say dem dey try to come outside to come campaign, my people.
Ẹ sọ fún commissioner of police tó wà ní Ogun State kó release àwọn ọmọ mẹ́ta yẹn fún wa before 12 o'clock. Ẹ sọ fún pé a ní kó release àwọn ọmọ mẹ́ta yẹn, and the same goes to Osun State. If not, interface ẹ̀yẹn fìyẹn sílẹ̀. Ẹ sọ fún wọn, we Yorubas are no longer bound by that constitution anymore. Constitution of this country is not what we are working with anymore. We have given 30 days to our governors. Wọ́n ṣe bí tí kò kàn wọ́n, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀yin wá fẹ́ lọ party, ẹ fẹ́ máa ṣe ayẹyẹ lórí àwa, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀yin House of Reps in every Yoruba land, from Kwara to Kogi to Lagos to Ogun to Ọ̀yọ́ to Ọ̀ṣun to Ekiti, ẹ̀yin fẹ́ máa jọba lórí wa. Ẹ̀yin náà represent ọmọ Yorùbá. Ẹ̀yin fẹ́ máa gbádùn kọ́mọ Yorùbá jí láàárọ̀ kó má lè rí paracetamol ní hospital lò. Ah, ẹ̀rí kan tó ń bọ̀ fún yín. Díẹ̀ ló kù, díẹ̀ ló kù. That constitution does not work for the Yoruba people. Ibi tá a ti kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ nìyẹn. So anybody tó bá mú lórí ọ̀rọ̀ Yorùbá, ó wáṣọ Yorùbá nation ni o. Even it was a disgrace that in Osun State last week Sunday kan láwọn ṣe rally wọn, ọlọ́pàá kan gba, ó gba 50, ó fẹ́ gba ₦100. Ẹni tó ní machine, ó ní òun náà máa gba change. Wọ́n wá gba torí yẹn, torí ₦50, wọ́n wá gbé gbogbo machine ọmọ yẹn, ẹ gbé lọ sí station. Ẹ rò pọ́n bẹ́ẹ̀ ni wá à ń ṣe peacefully ni. Tó bá dé stage kan, ṣe rí gbogbo peace peace yẹn kò ní sí mọ́. Gbogbo ẹ̀ máa di yam pepper scatter scatter, yam pepper scatter scatter. A máa ṣe yam pepper scatter scatter, because if that constitution was working, if truly Nigerian constitution was working, we would have known how it's going to help millions of Nigerians. But rather that constitution refused to work. It refused to work for me. It refused to work for you. It refused to work for those on the ground. What is the point? As Yoruba people, you living outside Nigeria, what has that constitution done for you? Kí ni constitution yẹn ṣe fún ẹ? As Yoruba people living in America, what has that constitution done for you? Kí ni constitution Nigeria ṣe fún ẹ? Not to talk of àwọn tó wà nísàlẹ̀. People are dying every blessed day in this country for the negligence of everybody that refuse to do the right thing. And we are now saying we want to go. Let us go now before it goes scatter scatter. Let the federal government consult their international partners. Let them bring more of whatever they want to bring. We will tell them, àfi tí àwọn tó ní ayé tó lọ́run tó bá jẹ́ pé àwọn kọ́ ló ní àsìkò ti tó. That is why we are saying to all our kábíyèsí, ẹ padà kẹ́ lọ máa consult Ifá every day. Consult the oracle and let the oracle tell you what is in there, and you do the right thing. Ẹ lọ́ọ́ máa consult oracles yín, nítorí pé tẹ́ ẹ bá ṣe the right thing, tí kìíní ẹ̀ bá fọ́ pátápátá, ó máa le ju tá à ń sọ yìí lọ, ó máa le ju tá à ń sọ yìí lọ. So àǹtẹ́ bá fẹ́ jẹ́ pé ká máa rántí yín nínú ìtàn lẹ́yìn ìgbà tí gbogbo wa bá lọ, ẹ ṣe the right thing now, because history will remember every single soul of Yoruba people. Gbogbo ẹ̀mí kọ̀ọ̀kan tó ń bẹ láyé tó ń gbọ́ pé àní ká máa lọ tí kò sọ̀rọ̀ sí. History will remember you. It does not matter whether you think we don't know you. All the churches, you refuse to talk. Ẹ̀ ń dákẹ́, ẹ wá náà ṣe ẹ̀ ń ṣe jọ́sìn níjọ́ Sunday. Ẹ̀yin lè máa ṣe jọ́sìn níjọ́ Sunday níyà ń jẹ́ ọmọ Yorùbá. Ẹ̀ ní ẹ̀ ń ṣe church, ẹ̀ ń ṣe mọ́ṣáláṣí níjọ́ Jímọ̀, ẹ̀ ní ẹ̀ ń ṣàṣàlátù níjọ́ Sunday. Ìyà ń jẹ́ ọmọ Yorùbá lójoojúmọ́. None of you refuse to do anything. Ẹ wá ń wòran, ẹni kò ní dé. Tó bá dé, Gbogbo yín, history will remember every one of you. Gbogbo àwọn tí wọ́n ní àwọn mọ̀wé, you are all educated. You are looking at it as ẹ kò lè ṣe, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀, ẹ lè ṣe kankan lójú yín, ẹ lè ṣe kankan ní ẹ̀mí tiwa, àwa ready láti ṣe so much. Lójú tiyín, a lè ṣe kankan, but ní ẹ̀mí tiwa, àwa ready láti ṣe so much. And that is what you don't understand. We have people that are looking. Ẹ rò pé ìtàgbédání eré ni, ẹ fi pé eré là ń ṣe, ẹ fi pé àkànjáde, à ń fi ìtara àfi ń sọ̀rọ̀, but ìtẹ́ ẹ̀mọ̀ ni pé ó máa di yam scatter scatter. Ẹ̀yin gan nílẹ̀ jáde, gbogbo wa jọ máa wà nínú ẹ̀ ni nígbà tí wàhálà yìí bá dé. Ẹ̀ nílẹ̀ jáde nítorí pé ẹ̀yin kọ̀ọ̀kan tá a bá ti mọ̀, à ní jẹ́ kẹ́ sá jáde. Gbogbo wa jọ máa wà nínú ẹ̀ ní, gbogbo wa pátápátá. Ní tó bá fẹ́ ṣẹlẹ̀ ní kó ṣẹlẹ̀, every one of us, àtolówó àti tálíkà àti mẹ̀kúnnù, gbogbo wa jọ máa wà nínú ẹ̀. So tí ìyá lọ́jà kan tó ń tẹran tó ní ẹ mọ̀ dá sí o, a jọ máa wà nínú ẹ̀ ni. Tí olówó kan bá náà wò dá sí, a jọ máa wà nínú ẹ̀ ni. Àfáwọn tó bá ti wà níta, ẹni tó bá wà níta nìkan ni kò ní ráyè wọlé, but àwa tó kù, a jọ máa forí gbá ni. Èmi náà máa wà láàrin wọn, a jọ máa forí gbá ní. Fact lẹ́ ń gbọ́ lẹ́nu mi yẹn. Nigeria is not working, and we are telling the world now, end Nigeria before it goes scatter scatter, before e go scatter scatter. Ó máa go scatter scatter, and we are not joking at all. This is not the time that they think that they will decide on our behalf. Àníṣe ìyà ń jẹ àwọn ọmọ Yorùbá, and we want to make life better for them. If it is mean that we scatter it for the next 2 years, we will scatter it. But àwọn pé Nigeria is no longer there. I'm gonna play Mayegun. There's a part of his program I was watching this morning, and I'm gonna rewind it back. Once again, a very good morning if you've just joined us. The time now is 7:28. As usual, as I said, this is not a script. This is not. I keep hearing people say, àwọn PDP, ẹni kò ní dá fún PDP. PDP òṣìwò, ọ̀rọ̀ PDP la gbé dání nísìnyí. People say, nítorí pé PDP ti kúrò ní power. We are talking àti PDP àti APC. Ẹ máa sáré kàbàkàbà, ẹ wojú tẹ wá. Ẹ mọ̀ pé ẹ rojú àwọn tó wà lẹ́yìn, but ẹ wojú tèmi dáadáa. Ẹ wojú yìí, tẹ bá ti rójú yìí, you are seeing millions of Yoruba people doing the same thing as I'm speaking right now. They are venting their anger wherever they are, on their chair, on their seat, in their homes, and they are waiting for orders. Order ló ń dúró dè. If you think that this is about Chief Sunday Igboho nìkan, irọ́ lẹ pa. Gbogbo wa ni Chief Sunday Igboho, gbogbo wa la lágbára. Agbára yẹn ó wà lọ́wọ́ Elédùmarè. Ọlọ́run ló lágbára, kò ń ṣe Chief Sunday Igboho. Ọlọ́run òun ló lágbára. Tásìkò bá tó, ó máa máa move nǹkan, àwọn èèyàn máa wọ pé, "Ah, kí ló ń ṣẹlẹ̀?" Bó ṣe máa rí nìyẹn. You don't know what is coming. But let us tell our Yoruba politician, we are telling you now to start debating in the house. Ṣẹ́rí house tẹ́tí jókòó sí yẹn, ẹ fi pé ẹ ní power láti fi defend wa káfi débẹ̀. We can go to any of your house at any time. Gbogbo ilẹ̀ ọmọ bíi tẹ́ ẹ̀ ń sùn, tẹ́ ẹ̀ ń jí. Even all your proxies house. We know where you are living and where you are sleeping. But if you think we don't know, àkànwò yìí níran ni. À ń wò yín níran ni. We know every movement yín làwọn náà mọ̀. But we are giving you the benefit of that as Yoruba politician to come back and decide. One minute. Ẹni ṣàǹfààní gbogbo yín, ẹ tí mọ̀ nǹkan. Gbogbo yín pátápátá, ẹ tí mọ̀ anything. Let's listen and watch this clip. Let's quickly find it. Once again, very good job by my brother, Mayegun General, working every day, speaking truth to the power. They think the Yorubas are stupid. They think that the Yorubas of yesterday is the Yoruba of today. What they don't understand is what is right there. What are we thinking? Kí la